Káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ọdẹ ọdún bí ẹ ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yẹ ó ti wá dojú ẹ̀ báyìí, ó tiẹ̀ ti wá dábàá. Gbogbo ọmọ Yorùbá ti jáde tán, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé bí bó ṣe ń lọ yìí, kí á pera wa o, ká pera wa, ká jáde tán. Tó wáyé pé gbogbo àwọn babaláwo tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, ká pè wọ́n jọ, gbogbo àwọn oníṣègùn tó ní agbára, kí wọ́n dà síta. Ìwọ tó bá lè rán àrá, tó bá lè rán àrá sí àwọn Fúlàní yìí, rán wọn o. Ìwọ tó bá lè fi májèlé sí gbogbo àwọn nǹkan oko wa, ẹ jẹ́ ká pè wọ́n jáde, kí olúkálùkù ká bẹ̀rẹ̀ iṣẹ́. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló fà á, kí ló dé tó fi jẹ́ wípé gbogbo bí nǹkan ṣe ń lọ yìí, májèlé àrá ni wọ́n fẹ́ ká máa rán sí àwọn tani. In case ìwọ tó bá ti gbọ́, àṣírí ti tú o, àṣírí ti tú. Láìpẹ́ ni El-Rufai àti àwọn àgbààgbà Fúlàní, ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn Fúlàní yìí, wọ́n jáde tán, wọ́n ń wá bí wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo wa náà la rí awuyewuye tó ń lọ ní ìpínlẹ̀ Kwara báyìí, tí wọ́n ń lé gbogbo àwọn ọmọ ìlú dànù. Ó máa ṣe o. Lọ́wọ́ yìí, àṣírí tún ti tú o. El-Rufai ti jáde tán, ó ti ní pé kàkà kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó jẹ ààrẹ orílẹ̀-èdè ọ̀ tàbí kí APC member kankan kí wọ́n wọlé, kí gbogbo ọmọ ìlú kan gbà pé kò ní sí Nàìjíríà mọ́ o. Ṣe ti gbọ́? Ìwọ tó bá ti gbọ́, kó ti mọ̀ pé kò sí ṣeré ṣeré mọ́. Wọ́n ní kàkà kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó wọlé bí ààrẹ orílẹ̀-èdè, pé kò ní sí Nàìjíríà mọ́. Ìyẹn túmọ̀ sí wípé àwọn máa ba everywhere jẹ́. Bí ó dẹ̀ ṣe ń lọ lọ́wọ́ yìí pẹ̀lú àwọn ìròyìn tó ń dé bá wa, àwọn ará bíi wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ kó àwọn irinṣẹ́ oríṣiríṣi, wọ́n ti ń kó wọlé, wọ́n ti ń kó wọ gbogbo àdúgbò. Gbogbo tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Benue, àfi k'Ọlọ́run ṣàánú wa. Kékeré ni o, àwọn ará bíi àwọn ni wọ́n wà lẹ́yìn gbogbo bó ṣe ń lọ, ṣùgbọ́n Elédùmarè ti jù wọ́n lọ. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá ti bínú tán, wọ́n ti ní pé adẹ̀ ń pariwo, à ń sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ release Olóyè Sunday Igboho. Àwọn alágbára yìí wà nínú ìlú tá a mọ̀ pé wọ́n lè jà fúnlẹ̀ Yorùbá. Bàbá Tinubu, wọ́n máa ń ké tí kùn ẹ lọ́wọ́ yìí. Ó ti wá dójú ẹ̀, nítorí pé àwọn Fúlàní gan, bàbá Tinubu gan ń dá sẹ̀ríà fún gbogbo wọn. Tá bá tiẹ̀ wò lọ títí, a máa rí pé sẹ̀ríà tí bàbá Tinubu tó ń dá fún àwọn Fúlàní, ó tó ìtó, àwọn gan wọ́n ń jẹ ìyà bẹ̀. Ṣùgbọ́n kí ló wá dé tó fi jẹ́ pé bàbá Tinubu gan wọn ò fẹ́ dá àwọn ọmọ Yorùbá fúnra wọn náà lóhùn? Kí ló ń ṣẹlẹ̀? Lọ́wọ́ yìí o, kò ń ṣe ṣeré ṣeré mọ́. Gbogbo àwọn àgbààgbà Fúlàní wọ́n ti jáde tán. Gbogbo wa náà la mọ̀ pé àwọn Fúlàní tẹ́ ń rí, wọ́n fẹ́ràn àti máa jà fún ìran wọn. Gbogbo wa náà la gbọ́ gbogbo bí Buba Galadima tóun náà ṣe jáde tó sọ tiẹ̀. Bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni o. Lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá tí wọ́n ronú jinlẹ̀, wọ́n ti rí i pé ṣé eléyìí ò ń ṣe àṣàsí báyìí? Because ọmọ Yorùbá ló wà ńbẹ̀, ìyà dẹ̀ ń jẹ ọmọ Yorùbá. Olóyè Sunday Igboho gan tó jẹ́ alágbára tí Elédùmarè yàn láti jà fún orílẹ̀-èdè Yorùbá, wọn ò tiẹ̀ fẹ́ tẹ́tí sí i. Kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ìdí rèé tí gbogbo àwọn ọmọ Yorùbá ti jáde tán. Kí El-Rufai kó tó lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí wípé tí àwọn ò bá wọlé, tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá wọlé ọ̀ tàbí any APC member kankan tán bá wọlé, pé ikú ni o, pé àwọn máa ba everywhere jẹ́, pé kí gbogbo ọmọ ìlú kan gbà pé kò ní sí ìlú tó ń pè ní Nàìjíríà mọ́. Ṣẹ́yìn náà ń gbọ́ bó ṣe ń lọ? Ìdí rèé tí àwọn ọmọ Yorùbá kankan tí wọ́n fi jáde tán tán ni pé tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí gbogbo àwọn alágbára tó wà ní ilẹ̀ Yorùbá, ẹlẹ́nujọ́ mẹ́ta ní oríṣiríṣi àwọn alágbára ilẹ̀ Yorùbá tí wọ́n ń jáde. Àwa náà mọ̀ pé yàtọ̀ sí Olóyè Sunday Igboho, àwọn tí wọ́n ní agbára, tí wọ́n lògùn, wọ́n wà ní ilẹ̀ Yorùbá. Nísìnyí ni gbogbo àwọn ọmọ Yorùbá ti ní pé okay o, tó bá ti dójú ẹ̀, tó jẹ́ pé bó ṣe fẹ́, wọ́n ṣe fẹ́ kó ríre o, gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, à ń ra ọwọ́ ẹ̀bẹ̀.
À ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo wọn kí wọ́n jáde ní ẹyọ kọ̀ọ̀kan. Ẹ wá fi gbogbo agbára yín, ẹ wá fi hàn. Ẹ bá wa máa rán àrá. Ẹ lè lágbára. Wọ́n ní ẹ máa rán àrá sí wọn. Ẹ gbogbo wọn tó bá lè pèsè àrá, ẹ jáde tán, ẹ máa rán àrá sí gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Nítorí pé nílẹ̀ Yorùbá, àwọn ò fi ẹ̀mí ọmọ Yorùbá kankan ṣeré o. Bẹ́ẹ̀ ni, bó ṣe ń lọ yìí, eléyìí fi wá túmọ̀ sí wípé ẹlẹ́rù gbẹ́rù ẹni o. Bó ṣe ń lọ yìí, àwọn arábì wọn ò bá wa ṣeré rárá. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá ti jáde tán. Wọ́n ní pé gbogbo bá ṣe ń bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó dàbí pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní àwọn ibòmíì tí wọ́n gbọ́kànlé, ó ní ibi tí wọ́n gbọ́kànlé, nítorí pé àwọn ò kàn lè máa dúró náà, àbí a lè máa dúró ká máa wò kí nǹkan máa bàjẹ́. Wọ́n sọ fún wa wípé àwọn kan tí ń jáde nígbà yẹn tán sọ pé ẹ fi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ̀, wọ́n máa ṣe eléyìí tó tọ́ àti eléyìí tó yẹ. Ṣùgbọ́n àwọn èèyàn ń kú lójoojúmọ́, a lè continue báyìí, àbí? Oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ṣe wọ́n ní ẹni tó bá wà láyé, òun ló máa lè sọ wípé okay o, òun máa dúró, òun máa ní sùúrù. Ṣé tó ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, ṣó dàbí? Kódà ó ti wá dojú ẹ̀ báyìí o. Gẹ́gẹ́ bí bàbá Akíntóyè, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń sọ, wọ́n máa ní ó ti dé góńgó. Bẹ́ẹ̀ ni, eléyìí ti dé góńgó. Kí gbogbo ọmọ Yorùbá kí á gbáradì, ká jà fún ìran wa. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, àwọn gómìnà ìpínlẹ̀ Yorùbá, àwọn kọ̀ọ̀kan ni o, kò ṣe gbogbo wọn, wọ́n ti já sí, wọ́n ti mẹ́nu ẹ̀, wọ́n ti ń jáde tán, pàápàá jùlọ ká kan sára sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ẹnjìnìà Ṣèyí Mákindé. Bàbá ti jáde tán, wọ́n dẹ̀ ti jẹ́ kó máa mọ̀, wọ́n ti jẹ́ kí gbogbo ọmọ ìlú mọ̀ wípé bí ó ṣe ń lọ yìí o, àwọn ò ní gbà fún àwọn Fúlàní. Lórí ìyẹn gan lásán, ó yẹ ká máa dúpẹ́, ká máa jó, ká máa yọ̀. Lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá tí wọ́n já sí, àwọn ọmọ Yorùbá tòótọ́, wọ́n ti pariwo síta wípé kí gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, pé àsìkò ti tó tí wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́. A lè máa dúró de Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ́ o, nítorí pé ó ti dé góńgó, gẹ́gẹ́ bí Professor Banji Akintoye, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ń sọ wípé ó ti dé góńgó. Lọ́wọ́ yìí, kí gbogbo wa ká gbáradì, ká fi ìmọ̀ ṣọ̀kan ni o, nítorí wípé orílẹ̀-èdè Yorùbá, wọn ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ wa. Gbogbo nǹkan tí ọmọ Yorùbá tí wọ́n ń pariwo rèé pé wọ́n gbọ́dọ̀ gba orílẹ̀-èdè Yorùbá mọ́ wa lọ́wọ́. Ní tí a ní àwọn alágbára káàkiri, àfi kí Elédùmarè kó ṣàánú wa, kó ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá o. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.